Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Paris, that Paris wey you dey hear wey be like heaven, na him I wan play for you so. After dem don pass desert, dem don succeed, dem no kpai for desert. Dem come pass water, dem succeed, dem no kpai for water. Dem come enter Italy or enter Malta. At the end of the day, dem go come migrate comot from those places wey dem enter. Dem go come go France or Germany or some other part of Europe wey dey better pass where dem just from water enter. See, this one na Paris o, no be another place. People na dey for street so for Paris, na you dey watch so.
Maison, boulot, maison, manger, dormir, boulot, maison, manger, dormir. Je vais venir en
Na
If you want to be a happy person, no come Europe. Before you open your mouth, judge me, open your ear, make I talk put. If you want to be a happy person, no come Europe. And even if you come Europe, never you forget home, because nothing like home. If you not
Every substance is made for a reason. Say no to this particular one. A new highly addictive substance threatening the youth. It is stronger than tramadol, causing irreversible damage to the brain, heart, and organs. Seizures, psychosis, and hallucinations are just the beginning. It can lead to respiratory failure, heart problems, strokes, liver, and kidney damage. That's not all. It can drain your resources and leave you bankrupt. It gives you social isolation, mental health problems, depression, anxiety, suicidal thoughts. It is crime and violence. It is time for us to take a stand. Let's educate ourselves, our families, and our communities about the dangers of this. We must be concerned about the well-being of our youth. To those who are profiting from selling red, I ask, what is the value of a human life? Is it worth the money you're making? Let's call it what it is, wickedness. Let's join forces to protect our youth and our communities. Say no to red.
Èjì mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ títí yín náà ní àgbè mi. Gbogbo nǹkan lórí ọpẹ́ ni. Wọ́n ní tí ọmọdé bá dúpẹ́ oore àná, á rí ìmíì tún gbà, òun láyé ọpẹ́ tèmi ló ṣe máa ń pọ̀. Mi ò mọ̀ bóyá ojú tẹ̀yin náà fi wò ó nìyẹn nílé o, bọ̀ ojú tèmi fi rí nìyẹn. Òye tó máa ń yé mi ní ìṣẹ́jú ní ìṣẹ́jú ní gbogbo ìgbà nìyẹn. Gbogbo ipò tó bá wà, jẹ́ ká yé ọpẹ́, jẹ́ kó máa pọ̀ ju ìrònú lọ. Ayé ọpẹ́ yọ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Bèbí ti ṣẹ́jú, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ Yorùbá, ó dàbí pé tó bá dójú ẹ̀, wọ́n máa padà mú kinní yìí, wọ́n máa padà mú wá bá wa nílé ni. Ẹ̀yin lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀ máa là rí o. Ó ti tó àkókò, ó yá, oníkálukú. Ẹ ṣáà rí èyí tí mo kọ́kọ́ gbé wá before eléyìí. Ọmọ Haúsá náà ni. Òun dìídì náà lọ sí àjì ni, tó dìídì lọ fi sínú àdúrà wípé ìgbàgbọ́ òun leléyìí. Ọlọ́run o. Tó bá jẹ́ lóòtítọ́ àti òdodo ni, ọ̀nà mẹ́rin ni kò pín sí. Mo tún lè gbé fídíò yẹn wá again wípé ọ̀nà mẹ́rin ni pé wàhálà yìí gan ti pọ̀ jù. Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. Ìgbà the time tí eku ò ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ.
Assalamu alaikum. Hello, ladies and gentlemen. I'm talking with Nigerians. I ask Allah, Allah, Allah. I said Allah to share Nigeria into four. Allah share Nigeria into four. Let everybody relax. We don't have any time. They were killing everybody. If happened that what happened in Edo State, it happened in northern Nigeria. It happened that they kill Igbo people or they kill any southerner. The story will be different. The story will be different. You know, people, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened in the north side. I have one of my video that my previous video that I said about that it come happen real. You understand? So we no want any issue. May Allah, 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 I say God, oh, may God share Nigeria into four parts. May you give your Biafra five plot of your land. You carry JJ, go. We no get issue with you. Oh. Niger Delta, you get oil, you get resources. May God give you your own creek. Carry your creek, go. JJ, no fight. Yoruba people, Allah don give you blessing of sea. You have seaport, you have resources.
Carry your resources, alhamdulillah, carry am JJJ, go without sharing of blood. Very simple. We are deceiving ourselves every time, one Nigerians, but we are not one for our minds. Just take a good look at what's happening in Nigeria. It have been that what happened recently in Edo State, it happened in the north side. The story will be different. Even channel television cannot allow to rest. Social media everywhere, everywhere. But now it happened with Hausa people. They look like people are taking them like animal. I see some people are doing propaganda, is carrying another bandit pictures, another country pictures are posting and say that, see, northerner, where are they carrying for AK-47 to go this? You see what happened? You, northerner, you have land, you have land to farm, you have gold, you have oil. We, northerner, we have oil. Oh. We have oil as Niger Delta have. Oh. So where are we looking? Everybody carry his own self, JJ, and go. Share without blood. We can share the country without blood. It happened during Jonathan. They did it in House of Assembly. They did not succeed. But inshallah, now let's do it by ourselves. Just do it generalizing, not sharing of blood. Let's share the country. Everybody will stay peace. Everybody will stay peace, peace, peace. If I'm going to Lagos, I know I'm going to another country, I will follow their rules. If they are coming to my side, they know they are going to another country, they follow their side. Everybody is very simple. All is West Africa. As I was
I've posted that video, the one I made for 15 minutes. Guys, please speak up. I beg you guys in the name of whatever you hold sacred, speak up. If you don't speak up, we all are going to die. You guys should not allow this 30 days rant that Rita started. Do not see, even though we have Very Dark Man, if we don't lend our voice, Very Dark Man cannot do it alone. Rita has spoken. I am speaking today. I am standing as a one Nigerian. I am seeking for a better government. Our government is corrupt. We are dying in pain. This is not Igbo thing. If we don't talk, it is not about being rich. This is not about being rich. If you have money, that is on you. That is your own business. If you can afford whatever it is you want, it is your own business. We are not asking for too much. Nigerians are talented. Look at what China is doing. Listen to me. I am a hairstylist by profession. I make hairs. Listen to me. Do you know those closures and ventilations China's are doing? They will gather a group of people. Look at what China do. China empower their citizens. Look at US. US is ruling with love. That is the reason why US cannot be destroyed. Nigeria, there is no love in this country. Listen, if we don't talk, we are going to die. I don't want to shout. I am not pretending. I have 54,000 people following me. Let us talk. Let's not pretend. I beg you in the name of God. Look at what is happening. Our fathers. Your father is a police officer. I saw a girl. She came out. She was talking about how her father was a police officer. They are not even settling pensions. My father is a tanker driver at Eleme Refinery. Immediately he died, everything cut off. But then things were okay. My father was able to get a house for all of us. My mom could at least feed six children, a widow at 30, but we survived. Now I need to have my own children, and the Nigerian economy is bad. If you want to even send your children to school, you could hear millions. Guys, I don tire. If you never tire, I don tire. Let's not pretend. I'm begging you all. This is not a script. I am talking as a Nigerian. We need a stable society. I don't care if they are going to buy me. I don't care. Listen to me. I don't care. I have quite an influential people, an influential person on my contact. Very influential. Yes. But we are dying. Please, you guys need to talk. I don't know if they are going to come for me. I don't care. But everybody talk.
If we don't talk, we are going to die. Look at what they are doing to our youth. The youth don't even have a good work. Look at River State. River State has one of the best. Niger Delta, in fact, they produce the whole oil Nigeria is using. Currently, there is a fight happening in Ibeshi. Yes. Currently, there is a fight happening in Ibeshi. Yes, it's a communal clash. Yes, because you know why? Their kings are oppressing them. There is a man called Lukman there. He's oppressing the citizens. They don't even enjoy their own amenities. Everybody who is in power sees it as a position. They see it, listen, I don't want to cry. They see the position as an opportunity to milk Nigerians. This country does not belong to one person. If we don't talk, we will all perish. I don't know if I used a wrong word in my other video, but I'm using my platform to speak out. I am not going to pretend that everything is okay. Everything is not okay. I am not shouting, but listen to me. If you go to the market, you can't even make a pot of soup for 5K. Minimum wage is 35,000. They lied that they were going to be paying 70,000. Is a lie. They did not pay. The policemen that are harassing boys are because it is because they are not getting good salaries. Nigerians are suffering. Anybody who finds themselves in the position of being at the top, they use it to oppress us. Let me tell you, they are the government. See, let me tell you, don't think that God will come down and help you. Anybody who thinks that God will come down and help them, you are delusional. Did you hear me? God is not coming down anywhere. You need to fight. Yes. If we go on the street, they are going to harass us. They will use the military. They will send the tear gas. Now we have a platform. Let's use it and seek for reform. Nigeria is going gaga. If we don't talk, we all are going to suffer. Listen to me, if we don't talk, we all are going to suffer. Tag whoever you want to tag in this video. What do we do? We need a stable economy. I've pretended long enough. I am not pretending. Listen to me, I have a lot to say. O juru m n'isi. See, guys, it's too much. I am an adult that is trying to survive. Life is hard. Oh, Jesus. Life is hard. I am frustrated. I can't keep pretending. If you're going to pretend, that's on you. But me, I am not pretending. Listen to me. Nigerians are talented. Nigerians are very talented. But the reason why our men keep misbehaving, our boys, the youth are doing anyhow, is because we don't have a stable society. We have a lot of mineral resources. I swear, we are rich. If you don't talk, you are going to die. Nigeria must be better. I don't know how long this is going to take. I don't want my mom to know because I know if she knows I'm going to do this, nobody will support me. They're going to tell me, "No, no, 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 I should not talk, so that they will not come for me." But listen to me, guys. If we don't talk.
Tọmọ èèyàn fọhùn bí ènìyàn. Ẹ rí gbogbo àwọn tí àwọn kan rò wípé àwọn fojú jọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, mo ní àwa tó bá mọ̀ wípé o fẹ́ kí ìran ẹ kó kúrò nínú oko ẹrú, ọ̀rọ̀ ìjà ẹ̀sìn kọ́ leléyìí. Kí ni mo wí? Ọ̀rọ̀ ìjà ẹ̀sìn kọ́ ni eléyìí. Ọ̀rọ̀ ìtúra wa sílẹ̀ nínú oko ẹrú, nínú oko ọkàn. Nǹkan tó kó wa sí ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, ti ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Ẹni tó bá lójú inú, òun nìkan ló lè rí eléyìí. Pásítọ̀ ẹ ló gbàdúrà fún ẹ tó fi dé ìlú òyìnbó, story. Babaláwo ẹ ló ṣe kinní kan fún ẹ tó fi lọ síbi kan, story. Àáfà ẹ ló lọ ṣe tàjúùdù fún ẹ, story. Nǹkan tó bá máa bí, you are going to be. Nígbà tí COVID-19 tó wà, táwọn èèyàn lọ sí church, tán lọ mọ́ṣáláṣí, téèyàn ọgbọ̀n ò lọ gbé ẹbọ.
Ṣáyé ò ṣe, ó yẹ kí gbogbo èèyàn kú ńgbà yẹn ni. But a tún dúpẹ́ o wípé kí ni? Ẹ jẹ́ ká gbé àyè ọpẹ́ yẹn, ká gbé wá. Torí wípé kí ni, aláwọn kan wà, ìránṣẹ́ Elédùmarè ni wọ́n. Ẹ̀mí ń bá wọn rìn, ó ń bá wọn gbé, ẹ̀mí ń bá wọn sọ̀rọ̀. Àwọn gan sọ àsọtẹ́lẹ̀. Èmi jẹ́ ara kan nínú wọn tí mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà wípé mo ní láìpẹ́ láì jìnnà, àwa náà máa kúrò nínú wàhálà làálàá, wàhálà ìdààmú yìí. Torí wípé kí ni, àwọn tó kó wa lẹ́rú náà ti wà nínú ipò yẹn rí. Roman Empire ti kó ìlú òyìnbó yìí, ó ti kó most ìlú òyìnbó lẹ́rú, wọ́n padà bọ́ ni. Àwa náà máa bọ́, àti fẹ́ débẹ̀. Ìgbà wo ni? Èmi ò mọ̀. Àkókò wo ni mi ò mọ̀. But mo mọ̀ wípé a ti gbé ẹsẹ̀. Níṣe nínú àwọn òbí ń dùn sí pé kí ni, pé ah, ọmọ yìí ti ń gbẹ́sẹ̀, ọmọ ti fẹ́ máa rìn nìyẹn. Ó ti gbé, ó ti gbé, ó ti fẹ́ ṣubú, ó tún ti dìde, ó tún bọ́rọ̀ wá ṣe rí nìyẹn. Títí dìgbà tán máa fi pa adìyẹ fún, tán máa ní kó jẹ ẹsẹ̀ adìyẹ tó lè fi rìn dáadáa. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ bó ṣe jẹ́ gangan gangan náà nìyẹn. Àwọn gbogbo wọn ti ń sọ̀rọ̀ because ọ̀rọ̀ tó yẹ kán sọ, tó yẹ tó ń dùn wọ́n, tí ẹ̀mí ọmọ ènìyàn tí ò yẹ kán fi falẹ̀, tó ń pa lọ́tùn lósì, tí ò kàn wọ́n yẹn. Àwọn ọmọ youth, àwọn youth wọ́n ti wá ń dìde wípé no, ẹ jẹ́ ká ro ọpọlọ, ẹ jẹ́ ká gbé ìwé sílẹ̀, ká ro ọpọlọ tiwa náà. Ṣó yẹ kó máa ṣe léyìí fún wa ni? Ṣó yẹ kó máa lọ báyìí? Ẹ wo nǹkan tí àwọn tá a gbójúlé, àwọn tẹ́ rò pé ó lè bá lọ bá yín bọ́lọ́run sọ̀rọ̀. Àfi ká dìde ká wá solution. Àwọn eléyìí ò bọ́lọ́run sọ̀rọ̀. Wọ́n láwọn tó ti fẹ́ lọ sí moon láti lọ máa ṣe ìpàdé. Wọ́n lékú ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Wọ́n ní kò sí èyí tó kan àwọn. Wọ́n ní èyí tó kan àwọn ń bẹ̀ ni wípé ẹ ṣe ẹrú lábẹ́ àwọn. Báwọn ìjọba ṣe kó wa lẹ́rú, gbogbo àwọn tán láwọn ń fẹ̀sìn bọ́ wa náà. Wọ́n ní à níbi kankan láti lọ pé àwọn fẹ́ fẹ̀sìn kó wa. But a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tó ń dìde wípé àní rọ́ṣẹ̀ bèbí ti ṣẹ́jú sẹ̀ níbo. Èyí tẹ́ ẹ ṣe ti tó. Ayé àtijọ́ ni wọ́n sọ wípé ibi tágbàlagbà bá dúró sí kò lè rí nǹkan kan níwájú. Tọmọ, oh my God, ibi tọmọdé bá dúró tó bá fẹ́ wo nǹkan kan kò lè rí nǹkan yẹn. Tágbàlagbà bá dúró, ó máa rí nǹkan yẹn jùlọ. Àṣìpa òwe ni, kò rí bẹ́ẹ̀, ó ti lọ upside down sí. Tí mi ò bá ti padà dá, ẹ bá mi parí ẹ̀ ǹdẹ́, ẹ bá mi tún ṣe. Mo mọ̀ mi kan fẹ́ sọ ni, mo busy ni. Mo mọ̀ mi kan fẹ́ sọ ni, mo. Now, irú àwọn nǹkan yẹn báyìí wípé ọmọ kékeré ìsìn, ọmọ 5 years old ní ìsìn, oh my God, ó ti ń rí nǹkan tí àgbàlagbà imagine láti rí. Torí àwọn bàbá wa nígbà yẹn, do as I say ni. Àwọn ò rí research kankan, àwọn ò rí ìwé kankan kà bí èyí tá à ń sọ yìí. Ẹ̀yin kan àbọ̀wé lẹ́tẹ̀, àwa kan àbọ̀wé la tún wá kà. Àwọn ọmọ kékeré ìsìn láti inú oyún gan làwọn gan ti ka ìwé yẹn, náà ti jẹ́ science, náà ti lórí wọn ti ń gbá nínú kọ̀ǹpútà. Àwọn tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ah, oh my God, ẹ má jẹ́ ká.
Fi 10 million kó fi ṣèwádìí 1p. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ń wádìí, wọ́n wádìí, wọ́n wádìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń rí àwọn ancient kìíní. Ṣẹlẹ̀ mọ̀ pé Ọlọ́run, nǹkan tẹ́ bá ti fẹ́ lọ, Ọlọ́run máa ń ṣe fún yín. So Ọlọ́run ṣe rí pé àwọn universe rí pé wọ́n ní interest láti ṣèwádìí bí knowledge archaeology, wọ́n dẹ̀ knowledge archaeology evidence náà, wọ́n ló ti wà tipẹ́, ó ti ń lọ bí 5,000 years, but ó tún wá improve sí ìyẹn archaeology tó ń ṣe ń sìn gbogbo ẹ̀. Ẹ mọ̀, in the traditional way náà fi máa ń find out ńgbà yẹn. So tó dẹ̀ máa sọ time tó yẹ pé tá a bá lọ wo inú tradition wa náà, a máa ní gbogbo kinní yẹn. Ìyẹn archaeology carbon dating tó ń ṣe ń sìn, ó ti wà for láti bí 5,000 years ago. So kò sí Europe o. So ṣe mọ̀, ẹ mọ̀ pé téèyàn bá ṣe ń improve nínú knowledge, òun lá máa grow. So ẹ̀sìn gangan gan, àwọn Europe tó gbé wá fún wa, Kò jẹ́ kán grow. So àwọn Europe wá bẹ̀rẹ̀ sí ń discourage àwọn pé kán má kọ́ àwọn ọmọ wọn mọ́ ní ẹ̀sìn. Òun ló fà á tó fi jẹ́ pé ẹ rí i pé now tẹ bá bá Europe sọ̀rọ̀ religion, wọ́n á kàn wò yín bí kinní, torí pé wọn ò pass ẹ̀ sí wọn mọ́. Òun ló fà á. So wípé ọjọ́ iwájú àwọn máa ní problem táwọn bá continue bí eléyìí. Bọ́n ṣe abolish gbà yẹn, wọ́n ló tough gan. Wọ́n máa arrest àwọn street preacher, wọ́n máa arrest wọn gbà yẹn, ó le díẹ̀, wọ́n bá wọn pò gan. So òun ló fà á tá a fi lè gbé Europe lẹ́nu. Tó bá jẹ́ pé wọn ti abolish gbogbo kìíní yẹn, àwa gan ò lè gbé Europe. Ayé ìgbà yẹn, kò sẹ́ni tó fẹ́ wá gbé Europe because àwọn òfin ẹ̀sìn dẹ̀ ni wọ́n ń lò bí ìgbà yẹn. So téèyàn bá ṣẹ̀, àwọn òfin religion ló máa fi ń dájọ́, wọ́n máa sọ̀yàn lókò pa, wọ́n máa dáná sun. So gbogbo àwọn òfin yẹn, kó tó di pé wọ́n wá padà wá change òfin yẹn sí àwọn common law tá à ń lò lénìí báyìí. Àwọn Europe ló jókòó tí wọ́n fà á yọ náà nínú àwọn old law ní, but wọ́n wá yọ ti ẹ̀sìn yẹn kúrò ńbẹ̀, ìyẹn ti religion. Ní UK tá a wà yìí, ọba tó bẹ́ orí, tó ní kán lọ bẹ́ orí àwọn obìnrin 500 wà, àwọn obìnrin oníṣẹ̀ṣe, because tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí wọ́n sọ pé witch, ṣe mọ̀ pé àjẹ́ ni wọ́n translate ẹ̀ sínú Bible? Ṣùgbọ́n tẹ bá lọ mọ nǹkan táwọn òyìnbó máa ń pè ní witchcraft, witchcraft ní supernatural power láti lè ṣe extraordinary things. Nǹkan tó ń pè witchcraft nìyẹn, supernatural power tẹ fi lè ṣe nǹkan tí ò nǹkan kàyéfì, irú plane, phone, gbogbo nǹkan tá à ń lò ń sìn, witchcraft power lẹ fi lè ṣe.
Àwọn believe pé Witchcraft ni.
Ẹ́?
Mo ní àwọn believe pé witchcraft nìyẹn.
Yeah, witchcraft ni. Yes, witchcraft ni. Òun lẹ fi lè ṣe bóyá ẹ ṣe ṣíbí tuntun, irú bóògùn ṣe ṣèbọn ńgbà tí ẹ̀yẹn tó ṣe ṣakabùlà, tó ṣe òkí ìbọn, tó ṣe gbogbo yẹn, witchcraft ni. Ọbàtálá tó ṣaṣọ fún wa, witchcraft ni. Ọ̀rúnmìlà tó ṣadé fún wa, witchcraft ni. So witchcraft ni. So but ẹ rí pé bí Bishop Ajayi Crowther ṣe túmọ̀ ẹ̀ nínú Bíbélì so àwọn tí Yahweh gan ní kí wọ́n pa nígbà tí wọ́n sọ pé Yahweh ò kì í ṣe Ọlọ́run nìyẹn.
Àní máa yàn ní máa yẹn
Àwọn tí Yahweh ní kí wọ́n pa, àwọn èèyàn tó wà crafty, àwọn inventors, àwọn tó ní supernatural power láti lè change situation, àwọn ni Yahweh ní kán pa nínú Bible.
Máa yẹn Àjàyí Crowther yẹn ò ní sùn dáadáa.
Ṣé wọn kó sọ pé ẹ gbọ́dọ̀ jẹ́ káwọn witchcraft yẹn kán wà láàyè?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Reason ni pé tí Yahweh ṣe ní kán pa wọ́n ni pé, ṣé wọn pé Yahweh náà deity lòun náà, so kò fẹ́ ó ibi pé rival, kò fẹ́ kí àwọn míì tún supersede orúkọ òun. Ẹ́?
Exactly, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan lẹ̀ṣẹ̀ ń sọ yẹn.
Ẹ Nǹkan tí Yahweh ṣe gangan nìyẹn, wá ní kán máa pa wọ́n. So ní Europe yìí, àwọn obìnrin ó wà nù tàn náà ní London yìí, time King James, àwọn obìnrin 500 náà lọ bẹ́ orí wọn. Wọ́n ní ní London, ibi tó ń pè ní London Eye sí, wọ́n máa ń bẹ́ orí èèyàn síbẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń pa àwọn èèyàn síbẹ̀ ni. Wọ́n lọ bẹ́ orí àwọn obìnrin 500 wípé witchcraft ni wọ́n, torí pé àwọn obìnrin yẹn wọ́n ń ríran, wọ́n ní supernatural power tán lè fi ṣe a lot. So wọ́n pa gbogbo wọn dànù. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Europe, wọ́n máa ń pa oníṣẹ̀ṣe ni.
Ah.
Yes, wọ́n máa ń pa oníṣẹ̀ṣe ni. Wọ́n bá mọ̀ pé that's why àwọn Europe wà forced láti convert ni, they were forced láti di Christian. Tó wà ní Bible bẹ́ẹ̀. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀ ni pé òfin tí Mósè ti give yẹn pé kí wọ́n pa gbogbo àwọn èèyàn tó bá wà crafty yẹn, òun náà ni ìgbà tí Sọ́ọ̀lù ló kọ́kọ́ jọba, tó wá sọ pé gbogbo àwọn, ṣé wọn pé mystery ni láti lè bókun sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àti pé nǹkan tó tún yé àwọn èèyàn ni pé ṣe ráwọn ancient Canaanite tó ń sọ, àwọn Jebusite tó ń sọ, kò ń ṣèjẹ̀bú lórúkọ wọn. Ṣe rí corruption of English to of Aramaic to English, òun náà ṣe sọ wọ́n di Jebusite. It's just like Noah ń sìn. Tẹ́ bá lọ wo Aramaic ẹ̀, àwọn Hebrew jọ, àwọn Hebrew pè ní Noahak, Noahak, Noahak. But tó máa change ẹ̀ sí simple English, it's still the same, wọ́n ní Noah. So báwọn èèyàn wá ti sọ pé àwọn ọmọ tí Olúwa bí ló ń jẹ́ ọmọ Noah bí.
Noah.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn tí ò dẹ̀ ní ìtumọ̀, kò ní ìtumọ̀ rárá rárá. Noah mean rest, ìsinmi. Ìsinmi.
Òun nìtúmọ̀ ẹ̀, ìsinmi nìtúmọ̀ ẹ̀. So àwọn èèyàn náà tó ń ṣe yẹn, òun ló affect àwa, torí pé Bishop Ajayi Crowther kò gbọ́ Latin, mi ì dẹ̀ rò pé ó gbọ́ Greek. So nǹkan tó ń kọ́ ń gbà yẹn, òun lòun náà fi ń translate fún wa. Tó bá yẹ pé ó ṣe more research ni, kò ní pé Allah, kò ní pè ní kò ní fi sí position Ọlọ́run.
Kò ní fi Yahweh sí position Ọlọ́run.
Yẹyẹ, kò ní fi Yahweh sí position Ọlọ́run, torí Yahweh náà òrìṣà ni Yahweh náà. Ṣe mọ̀ pé kinní yẹn láti sọ pé Ọlọ́run gan ni Yahweh, ṣe mọ̀ pé ó dójú ó is an insult to our tradition. Ṣe mọ̀ pé wọ́n wó temple Yahweh lákọ̀ọ́kọ́, wọ́n tún wó temple Yahweh lẹ́lẹ́kejì. Ẹ jọ̀ọ́, ìbéèrè ni pé ṣé Ọlọ́run ẹni tó dáyé àtọ̀run á máa gbénu temple táwọn èèyàn ń wó? Ẹ́ ṣe mọ̀ pé ẹ ti sọ pé Ọlọ́run yẹn gan ò já mọ́ anything nìyẹn?
Láíláí.
That's the meaning now. Tẹ bá wá ń ròyìn Ọlọ́run yẹn, ẹ ti sọ fún wa pé Ọlọ́run yẹn is nobody.
Tán wó tán wọlé mọ́ lórí.
Ọlọ́run tí wọ́n wó temple ẹ̀ lákọ̀ọ́kọ́, tó tún jẹ́ pé lẹ́lẹ́kejì èyí táwọn Nehemiah kọ́, Nehemiah tán fi gbàṣẹ, kí lorúkọ máa yìí, Nehemiah ṣá, àwọn ló ṣe kòkárí temple yẹn ní church.
Tán tuntun kọ́ ńgbà tán dé láti ibi tán kó wọn nígbèkùn lọ pé ńgbà tí wọ́n wó temple.
So So ìgbà táwọn Nehemiah wá kọ́ temple yẹn, so temple yẹn ló wà títí di ìgbà tí wọ́n ní wọ́n fi pa Jésù. So ẹ rí i pé temple yẹn, àwọn Róòmù padà wó ilé tán ní God ń gbé. Ṣé mọ̀ pé wọ́n ní temple yẹn, God ló ń gbé bẹ̀, wípé ìgbà tán tí Jésù kú ní aṣọ ìkélé temple yẹn wá ya, táwọn èèyàn fi lè wọ Holy of Holy, pé inú Holy of Holy yẹn o, ibẹ̀ ni God wà o. Pé ìgbà tí wọ́n dẹ̀ máa ṣe ẹ̀ tán máa rí àwọn artifact àti gbogbo nǹkan, lóòótọ́ wọ́n rí i pé
Ṣe rí àwọn ìwé yìí, kò sí nǹkan tá a fẹ́ sọ much náà ju pé méjèèjì yẹn náà, the same thing ni, the same thing ni.
Elohim. Elohim kò túmọ̀ sí kò túmọ̀ sí ẹnìkan.
God Ok, wọ́n ní pé God ń gbé nínú temple. God, ilé tí God wà tí aṣọ ẹ̀ wá fàya, tá gbogbo wa wá ní access sí God, tí àwọn Rome, àwọn ẹ̀dá, wọ́n wó ilé, wọ́n wó, wọ́n wó. So ibi tí God ń gbé sí, ìyẹn ibi tán ní God ń gbé sí, ṣé ìgbà tí wọ́n wá wọlé yẹn, God ṣẹ̀ṣẹ̀ wá relocate, ó wá lọ wábì kan hide rẹ̀? Ṣé mọ̀ pé wà shameful láti máa pe Ọlọ́run ní God of the Bible?
Ìwé God God rìn ní hòhò ìgbà tán faṣọ ya mọ́ ń dì í, God wá rìn hòhò.
Bí
Hall Sheol ní gbogbo àwọn òkú máa ń lọ pátápátá. Àgbọ́ Hebrew ló ṣe ń jẹ́ ká máa ní headache pẹ̀lú Christianity. Tá a bá mọ Hebrew, a máa mọ̀ wípé all those things are basically for those tribes. Elohim ni o, Yahweh ni o, Jehovah.
Elohim mean God and goddesses. Ṣé rí Elohim báyìí?
Irúnmọlẹ̀ ni wọ́n yẹn o, àkúrékùré ni wọ́n, wọn ò tó Elédùmarè, kódà wọn ò tó Ọ̀rúnmìlà.
Elohim means gods and goddesses.
That is it.
Elohim are 201 gods. 201 gods.
Go and ask. Ẹ lọ sórí Google, kẹ́ lọ béèrè.
It's just like bá ṣe ní igba irúnmọlẹ̀, ọ̀kànlénírinwó irúnmọlẹ̀. Àwọn Jew, wọ́n ní story àwọn Elohims. Those Elohim, ìgbà tí wọ́n dé sí ilé ayé yìí, Áfíríkà ni wọ́n rọ̀ sí.
Bàbá ẹni kí wọ́n máa follow Robert Kuba, ìyẹn mentor yín yẹn. Ẹni káwọn èèyàn máa kí wọ́n máa follow ẹ̀, kí wọ́n máa béèrè questions. Ẹ ní máa ẹ̀hún bàbá ṣé Robert Kuba kọ́ ni tó jẹ́ tó máa ń kọ́ wa ní knowledge, kí lorúkọ ẹ̀ yẹn, Jewish.
Ta ni?
Elohim.
Ok, ah, bàbá Scoba, bàbá máa ti sick, bàbá máa ṣe kinní wọn.
Ah, ó mà ṣe o, ó mà ṣe.
Bàbá tẹ bàbá ti dàgbà, kò ṣe program mọ́, kò
Ah, ah.
Bàbá Michael kò lè ṣe, ó ti dàgbà gan, kò.
Bẹ́ẹ̀ Ọ̀dọ̀ wọn láti gbọ́ gbogbo fact pátá. Ẹ wo, ẹ ní ka Bíbélì mọ̀ tí wọ́n gbọ́ pé àgbà ti dé bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà ni bàbá ti dàgbà ń sìn kò Wọ́n kàn máa ń invite ẹ fún, kò lágbára mọ́, kò lè ṣe, ó ti ní kò strong mọ́. Àgbà ti dé. So gods and goddesses, God and goddesses ló ń jẹ́ Elohim yẹn.
Mà ṣe.
And nínú ìtàn àwọn Jew, nínú oral history wọn, a mọ̀ pé mùnáfìkì ni wọ́n ní àwọn Elohim yẹn, wọ́n ní South Africa ní location tí wọ́n rọ̀ sí.
201 gods tó kọ́kọ́ tẹ̀lé ayé dó Áfíríkà náà. Nǹkan tó wà nínú àwọn Júù nìyẹn o. Ṣé wọn káwa ní 401, àwọn ní 201 làwọn ní. So nínú àwọn 201 yẹn, ìkan nínú wọn ni God of Israel. Ìkan nínú àwọn 201 nìyẹn, òun ni God of Israel. Ìkan nínú àwọn 201 yẹn ni God of Israel. Wọ́n ní so láti Áfíríkà náà ti rìn wá sí, ni àwọn kan nínú wọn ti rìn wá sí Israel. So the issue is that mo ṣe àbọ̀rọ̀ àbọ̀yè fún bàbá Ṣíjú Adé o. The issue is that tó bá jẹ́ pé 201 ni, táwa náà ní 201, ṣé mọ̀ pé ìtàn táwọn bàbá wa kọ ni àwọn òyìnbó change ni
But ìyá
Ìtàn wa náà wá dàkọ, olè ni wọ́n.
àbí kí lẹ rò?
Ìyá, bọ́tẹ́ yẹ pé God of Israel ara wọn tọrọ wà ní kí tóun wá ń gba èèyàn.
Ẹ reason ni pé tẹ bá lọ kàánú fánú, àwọn irúnmọlẹ̀ tó bad náà wà, tán bad gan, òun ni wọ́n ṣe pa wọ́n rẹ́ nínú tradition tí wọ́n ṣe immortalize wọn.
Bẹ́ẹ̀ ni, they were 200.
Àwọn irúnmọlẹ̀ tó hùwà tí ò dá wà náà, tó yẹ pé kódà ó ní ifá tó sọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ kan tó sọ pé kólódùmarè kó lọ kó máa ṣe kó máa ṣọ̀run, káwọn máa ṣàyè pé kólódùmarè kó get lost, kólódùmarè tó wá ṣó agbára ẹ̀ fún wọn pé èmi mo dá yín.
Ìyẹn tí wọ́n ṣe máa ń sọ pé adífá fún irúnmọlẹ̀ ojúkọ̀tún, Irúnmọlẹ̀ ojúkọ̀tún, ọ̀kànlérúgba irúnmọlẹ̀ ojúkòsì. Àwọn kan ti parẹ́, they were 201.
Bẹ́ẹ̀ ni, àwọn tó fumble ni wọ́n wà. So àwọn tó fumble, ó lè jára àwọn tó fumble yẹn, òun ni God of Israel.
201. Elohim.
Ẹni
Lára wọn ni Elohim.
No, Elohim ní gbogbo wọn ní èdè Hebrew. Báwa ṣe ń pè wọ́n ní irúnmọlẹ̀, wọ́n ṣe ń pè wọ́n ní Elohim.
Gẹ́gẹ́ bí gathering together.
Àwa ń pè wọ́n ní irúnmọlẹ̀, Elohim náà ń pè wọ́n ní Hebrew language. Àwọn tó wà yẹn.
Àwọn yẹn náà àwọn yẹn náà gbàbọ̀dè.
So ìkan nínú àwọn tó wà nìyẹn, òun ni God of Israel. Ìkan nínú wọn, òun ni God of Israel.
Ẹ kàn tiẹ̀ sọ ká sọ pé èèyàn 200. Tó bá tẹ bá wo program, ẹ wá kí wa lé. Tẹ́ bá tiẹ̀ mú nǹkan wá fún wa, àwa tún mú nǹkan wá fún yín. A present nǹkan fún yín. A ní kẹ́ ẹ like ẹ̀. Ẹ bá wa like ètò, ẹ bá wa tẹ like. Ṣe rí like yẹn, ẹ ń ran nǹkan tá a tún ń ṣe lọ́wọ́ ni. Owó kọ́ la kúkú ń béèrè. Bó ó máa lè push program yẹn síwájú. Nǹkan tí YouTube fẹ́ rí nìyẹn wípé ṣán like ẹ̀. Bó bá ṣe, bẹ́ bá ṣe tẹ like sí, òun ni ó máa ṣe máa lọ síwájú sí náà yìí máa. But tó bá rí pé èèyàn púpọ̀ like ẹ̀, wọ́n máa rí pé bóyá àwọn èèyàn, bó ẹ comment, ẹ like ẹ̀, ara nǹkan tẹ́yin náà lè ṣe náà nìyẹn. Ẹ̀yin náà ẹ dá sọ̀rọ̀ Ọlọ́run. Ṣé bá jọ ń ṣe ni kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa o. Ẹ máa bá wa ká lọ. Mo rò pé gbogbo wa láti wo gbogbo nǹkan tá a gbé wá lọ́jọ́ títí òní. Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ náà sí? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bíbí ti ṣẹ́jú. Sọ̀rọ̀ sókè làwà o. Ṣé kí ni sọ̀rọ̀ sókè? Gbé microphone, gbé gbogbo nǹkan kí nǹkan tó bá lè bẹ̀rẹ̀ sí ní máa pariwo òun làwà eléyìí. Mi ò gbọ́ pá, mi ò gbọ́ po ni. Wọ́n ti gé everybody létí lọ ni. Ẹ ó máa ṣe é ṣe fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tí wà ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. God bless you. Ẹ ṣáà gbọ́ nǹkan tí mo sọ síwájú. Ẹ bá wa like ẹ, kò ná yín ní nǹkan kan. Ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ bá wa pín. Bí wọ́n jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe. Èmi ọmọ yín náà ni Ayé Ọpẹ́ Yọ. God bless you. One love. Bye for now.